Gbéra láti Nàìjíríà pẹ̀lú bismillah, Ọlọ́run ní ká gúnlẹ̀ sí France pẹ̀lú alhamdulillah. Mo ń sinmi ní láti àná yẹn. Òní náà ni àwọn activities òun náà ni yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu, òun náà ló máa bẹ̀rẹ̀. Àdúpẹ́ fọlọ́run. Ìrìn àjò yẹn máa ṣe díẹ̀ láti France níbí á di Germany, bọ́lọ̀ ń bá ní káyọ̀ wà á di Dublin, insha Allah, ká tó wá padà sínú England. Inú England náà láàmú gbàgbà padà bọ̀ wá sí Nàìjíríà. Olúwọba àlékè ọlá lọba tó ṣe fi àánú ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó ti pẹ́ díẹ̀ tá a ti wá sí Europe kan yìí, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run. Bí èèyàn bá sọ wípé ó dàárọ̀, kì í ṣe dandan ní fọlọ́run kéèyàn tó sọ pé ẹ káàárọ̀. Bọ́lọ́run ọba àlékè ọlá bá wá ṣàánú èèyàn, tí èèyàn bá sọ pé ó dáa náà o, ẹ tó káàárọ̀ o, àánú Ọlọ́run ni. Ní Europe tá a ti wá ti pẹ́, tọ́lọ́run tó ní ká tuntun wá, àánú Ọlọ́run tó ga ni. Kọ́lọ́run bá kó jọ kó má padà lẹ́yìn wa. Gbogbo ẹ̀yin èèyàn náà tẹ́ jẹ́ olólùfẹ́ tẹ̀ ń fọkàn bá wa lọ, àánú Ọlọ́run ní kúrò lọ́dọ̀ yín. Ìlànà Muhammad sallallahu alaihi wa sallam. Kó tó di pé màá lọ síbi tí mo ń lọ tààrà ní àárọ̀ yìí, ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n fi tún lu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kí n fi lù wọ́n lọ́gọ ẹnu nípa láti mọ̀ọ́mọ̀ kí wọn, kí n sì tún bẹ̀ wọ́n lórí ọ̀rọ̀ Abdulrahman Oríyọmí Hamzat. Mo fẹ́ bẹ̀bẹ̀ gan lórí ẹ̀. Ẹ dákun, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn afáà òun náà ni wọ́n ti ń bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ látara àṣẹ tọ́lọ́run bá fún wọn, látara gbígbàdúrà tọ́lọ́run bá fi sọ́dọ̀ wọn. Ní àná òní mò ń wo Haji Abdulrahman Oríyọmí Hamzat, mò ń wò ó ní orí program ní ìgbà tí gọ́vnà tí wọ́n kọ́ mọ́ṣáláṣí Àdọ́gba, Facebook gbé wá, ibi tí Oríyọmí Hamzat ti ń sọ ọ̀rọ̀. Mo rí Oríyọmí lẹ́yìn tí pé ìmọ̀ ń tán sínú èèyàn, ó tán sínú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwa náà mọ̀ yìí pé pẹ̀lú ògo Ọlọ́run ọba àlekè ọlá, àmọ́ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run tún bá wa ṣàánú àlékún àánú ẹ̀ fún gómìnà. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn èèyàn ní freedom, àti Abdulrahman àti Queen Naomi àti principal Islamic High School. Ẹ dákun torí Ọlọ́run ọba àlekè ọlá, ẹni tí ò bá mọ tí wọ́n ń pè ní freedom, tó bá wà ní àhámọ́ díẹ̀, èèyàn mọ tí wọ́n ń pè ní freedom, pé kéèyàn ní oríyà. Ọlọ́run ní padà lẹ́yìn wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Gọ́vnà ọlọ́lá jùlọ Olúwaṣèyí ọmọ Mákindé, àánú Ọlọ́run ní kò lọ́dọ̀ yín. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ní ẹ̀ní, ẹ má bínú, mi ní opportunity láti kọ kíní àkọlé ìfúnra mi, admin yóò máa kọ àkọlé yẹn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́ni, mo ti fẹ́ mẹ́nu lù láti bí 3 days back. Òun náà ni ọmọ olóríire yìí, ọmọ àlùbáríkà, ọmọ ìdùnnú, ọmọ àrísojú lọ́yìn. Ọlọ́run ọba àlékè ọlá, òun náà ló pe ọmọ fúnra ara rẹ̀ ní àrísojú lọ́yìn. Fúnra ẹ̀ náà ló sọ bẹ́ẹ̀. Olúwa ní almalu wal banuna zinatul hayati dunya, ẹ̀ṣọ́ ni ọmọ jẹ́. Ọ̀rọ̀ ọmọ yìí mo ti fẹ́ sọ, ṣùgbọ́n nítorí pé mo wà mashgul, mo busy gan, òun ni ò jẹ́ kí n sọ. Mo á fẹ́ sọ láàárọ̀ yìí. Òun náà ni ọmọ olóríire, ọmọ ìdùnnú, ọmọ tí èèyàn ọmọ wò, tí èèyàn ọmọ dùn. Òun náà ni ọmọ àlùbáríkà, ọmọ King Dr. Saheed Òṣùpá. Ọmọ Saheed ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ láàárọ̀ yìí, ìyẹn Abdulkadir Akànní Okunola, ọmọ Saheed Òṣùpá. Abdulkadir Akànní Okunola, Abdulkadir lórúkọ ọmọ yẹn ń jẹ́. Ìyẹn ọmọ tí à ń wò lórí mímbàr níbi some days back. Tí mo bá dé England, mi ń try, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run jẹ́ n rí màmá rẹ̀. Ní tí ẹ̀ wá mọ̀, ṣé UK ni mo ti pàdé màmá rẹ̀ rí ni àbí US, mi mọ̀ precisely, torí ó dá mi lójú tó àdá ipa àwọn ọmọ ìyáálé Saheed Òṣùpá ni, torí ipa àwọn ọmọ yẹn ni mo pàdé rí ní England. Ní tí a mọ̀ bóyá UK ni o àbí US, mi mọ̀. Is it of the two òní mo ti rí àwọn ọmọ yẹn nígbà tí wọ́n kéré jù báyìí lọ. Ọlọ́run ọba àlekè ọlá, mo fẹ́ mọ̀ọ́mọ̀ jẹ́ kí gbogbo ohun tí jẹ́ onílàákàyè, olóríire, pàápàá jùlọ àfáà, kí wọ́n kẹ́kọ̀ọ́ látara àwọn olórin. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá wọ àwọn ọmọ àwọn olórin, nítorí field lápèjúwe Nígbà tí a rí ọmọ Pàṣọ níjó ní lọ́jọ́ tí ò tí ì pẹ́, tó jẹ́ pé ọmọ yẹn ló gba overall award ní yunifásitì kan ní US. Ìmọ̀ yunifásitì ṣe, mo ti gbàgbé precisely, tó jẹ́ pé award tó jẹ́ overall, ọmọ yẹn ló gbà á, tí wọ́n tún include owó tán tún fún ní $40,000. Ọmọ tí bàbá rẹ̀ tó bí òun náà ni Pàṣọ Abdulwasin Ajibola Pasuma ló bí ọmọ yẹn. Tí a bá wo náà yí àti conventional education, a wà máa wò lẹ́mìí pé àwọn ọmọ yìí wọ́n máa ń gùnkè nínú conventional education. Ó wá ń yà wá lẹ́nu pé àwọn tí olórin bí, ṣé ẹ mọ̀ tí ọmọ fi máa di olórin? Ọmọ máa di olórin látara àpáǹlé ni o. Òun làwọn tí wọ́n ń dolórin yẹn fi ń dolórin o. Ṣé àwọn tí wọ́n á di olórin látara àpáǹlé òun ni wọ́n wá ń bí àwọn ọmọ tara wọn balẹ̀, tí wọ́n ní ẹ̀kọ́, tí wọ́n sì ń mú yangàn, tí wọ́n jọmọ olóríire, ọmọ téèyàn ọmọ wò pé ọ̀kan tó ọmọ, pé téèyàn bá bẹ́lẹ̀ nìkan ó ti tó. Àwọn olórin ló wá bí wọn, àwọn olórin ló bí wọn ní náyà àti conventional education. Àti ìmọ̀ pé àṣé nínú olórin náà, òun ló tún bí ọmọ tó ní both conventional education. Tá a bá ń sọ̀rọ̀ nípa conventional, ó kó both education sínú ni o, Western education and Islamic education, méjèèjì ni conventional education jẹ́. Ọmọ yẹn wá mú yányán nínú kọ́ọ̀sì tó ṣe ní yunifásitì. Ìgbà tọ́mọ yẹn ń gbá bọ́ọ̀lù, òun náà ni wọ́n fún ní recognition jù ní team ẹ̀. The same ọmọ tá à ń sọ yìí o, òun náà ni wọ́n fún ní recognition ní team ẹ̀. Ọmọ yẹn tún ti wá jẹ́ àfáà, kí wá ṣe ordinary àfáà, chief imam, ìmáàmù ní mọ́sálásí ní ìlú òyìnbó. Mi wàá mọ̀ bóyá Europe ni, bóyá US ni, mi tí ṣe nínú ẹ̀. Ìgbà tí mo bá dé England, màá ṣe thorough investigation nípa ẹ̀. Tó bá tọ́lọ́n bá ṣàánú, tọ́lọ́n bá ní kó jẹ́ pé England ló wà, màá gbìyànjú láti rí i kó tó di pé màá padà sí Nàìjíríà, torí pé tọmọ bá ti jẹ́ ọmọ olóríire, kì í sàwọn tó bí nìkan ni wọ́n bí náà mọ́, àwọn tó bí nìkan kọ́ ni wọ́n ní mọ́. Ó ti di ọmọ tí gbogbo ayé ni, ó ti di ọmọ tí gbogbo ayé ni. Ibi mo wá lọ precisely, okay, New Jersey ni. Okay, bẹ́ẹ̀ ni, mo lọ síbi program kan ní New Jersey, okay, ní US. Okay, New Jersey ní ọmọ Alhaji Paso. Ó dà ní pé UK ni mo ti rí àwọn ọmọ Alhaji Saheed Òṣùpá, bóyá UK ni mo ti rí àwọn. Nígbà mo bá débẹ̀, màá ṣe investigation yẹn dáadáa. N tí mo fẹ́ lò rí, ọ̀dọ̀ àfáà ni mo fẹ́ lọ. Tá a bá wo àwùjọ lónìí, àwùjọ ti dàrú, àwùjọ bàjẹ́ débi pé tá a bá béèrè pé àwọn wo ni wọ́n corrupt jù ní society lénìí, ẹ mọ̀ rí pé àwọn máa fà, àwọn ni wọ́n lead the corruption ní society. Léyìí tó jẹ́ pé ìtìjú àti àbùkù àti àyè àti kí la lè pè àbùkù náà ni, kò sí adjective míì tá a lè fún òun ló jẹ́ fún ẹni tó bá bí ọmọ bẹ́ẹ̀. Àpèjúwe ọmọ yìí, ìyẹn Abdulkadir, tí ṣe ìmáàmù àgbà ní mọ́sálásí tó tóbi kan nílùú òyìnbó. Ẹ mọ̀ pé mo ní mi lè tí sọ bóyá US ni àbí UK, mi mọ̀ bí tó jẹ́. Èèyàn sá mọ̀ pé ahọ́n yẹn, èèyàn mọ̀ pé ó wà glaring pé kì í sahọ́n Nàìjíríà. Kódà nínú ìwòye sí ọmọ yẹn, èèyàn mọ̀ pé ẹni tí bí ẹ̀rù Ọlọ́run tó jìndò sára rẹ̀ ni. Èèyàn mọ̀ pé ọmọ tó nítẹ̀wọ́ dùn ni nínú appearance ẹ̀, nínú presentation rẹ̀, nínú ṣe rẹ̀. Òun lèyàn ni ó ti yéèyàn wípé ọmọ yìí, wàláyé, ọmọ dáadáa ni. Wọ́n ní US ni, mo rò pé US lọmọ yẹn wà náà. Ní tí máa fẹ́ lò rèé, Ọlọ́run bá lékè ọlá Ìrẹ́ lọ́ba tó ní gbogbo nǹkan lánìí tán. Ìgbà tí mo kọ́kọ́ rí ọmọ yẹn, mi kọ́kọ́ believe ẹ wípé Saheed ló bí, wípé Saheed Òṣùpá ló bí ọmọ yẹn. Kò sí lọ́kàn mi, mi believe ẹ. Ọdún mo mọ nǹkan kan mọ́ Saheed Òṣùpá o, mo mọ ìbẹ̀rù Ọlọ́run mọ́ Saheed Òṣùpá, torí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn èèyàn máa ń fi gbangba, wọ́n fi máa ń jọ́ọ̀jì ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn èèyàn máa ń ṣe mistake gan láti wò pé bí èèyàn bá ṣe ń ṣe ń gbangba. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, ó di ẹ̀ẹ̀mejì tí Saheed ti bá mi lọ sí hajj. Alhaji Saheed Òṣùpá, King Dr. Saheed Òṣùpá, ó di ẹ̀ẹ̀mejì tó ti bá mi perform hajj. Ó bá ń ṣe hajj kan nígbà tó kọ́ ṣe hajj 2008, àjọgbé Mahabida Sisha àtòun àtàwọn bíi mẹ́rin nínú àwọn tí wọ́n ń tẹ̀lé ọba mi ṣe ni. Ìgbà tó di 2019, Hajj Saheed Òṣùpá tún bá mi lọ hajj. Ó lọ ṣe eré ní Dubai. Mo wá láti ra tíkẹ́ẹ̀tì ẹ̀ nígbà tá a ṣe visa tán tí mo sẹ́ẹ̀dì visa sí, mo wá arrange tíkẹ́ẹ̀tì fún un tó fi wá bá wa ní Mẹ́kà. Àwa jọ wà ní Mẹ́kà. Nǹkan bíi méjì ni mo fẹ́ sọ nípa bàbá ọmọ yìí kó tó di pé màá sọ̀rọ̀ ọmọ yìí tí mo ń ṣe mí ní àjíìbù. Ní tí wọ́n ń pè ní àjíìbù ní nǹkan àrísè mọ̀. Number one, ó ní pé Saheed jẹ́ ẹ̀dá kan tó jẹ́ aládùúró tì tán. Ẹ̀ mọ̀ tó jẹ́ ń sọ bẹ́ẹ̀. Nígbà tá a dé hajj, ọdún méjèèjì tó bá mi perform hajj, ọdún méjèèjì ni àwọn èèyàn wá bẹ̀ẹ́ pé kó jọ̀ọ́ kó kúrò lọ́dọ̀ Alájà Kaola kó wá sọ́dọ̀ àwọn. Wàláì Saheed ò dá wọn lóhùn, kò dá wọn lóhùn o. Ọlọ́dọ̀ Alájà Kaola tí mo bá wá sí hajj, ọ̀dọ̀ rẹ̀ náà ní wà títí tí ní Èkó ní Mẹ́kà. Àwọn èèyàn sì ń foríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, àwọn èèyàn ń tù ú, àwọn èèyàn ń sọ oríṣiríṣi kó sáàfi lè kúrò lọ́dọ̀ mi. Kò kúrò lọ́dọ̀ mi o. Àwọn kan tó sì bàjẹ́ débi pé orí inú kàjà yàrá tálájà Kaola fún ẹ, orí pé yàrá yẹn ò fine, jẹ́ káwọn mú ọ ẹni wọ́n promise pé kó máa bọ̀ wá sínú Zamzam ní Baitul Atik. Wàláì Saheed ò dá wọn lóhùn. A sì ń gbé Bin Laden, à ń gbé àwọn ilé tó wà lẹ́yìn Bin Laden yẹn, ibẹ̀ la gbé. Billahi lazim. Ó ní títí tóun ó fi kúrò ní Mẹ́kà, ó lóun ò ní dá ẹnikẹ́ni lóhùn. Alájà Kaola tó mú mi wá sí Mẹ́kà, ọ̀dọ̀ rẹ̀ náà ni màá dúró sí. Ẹ̀yin tẹ́ ń bẹ̀ mí pé máa bọ̀ wá sí hòtẹ́ẹ̀lì abẹ́ aago yìí, ṣé ẹ̀yin ẹ̀ rí mi ní Nàìjíríà? Ṣé ẹ̀ rí mi ipe kẹ́ mú mi wá sí Mẹ́kà? Àwa dé Mẹ́kà tán, ẹ̀ wá ní kí n ká lọ sínú hòtẹ́ẹ̀lì abẹ́ aago. That is number one n tó ṣe mí lè mọ̀, torí mi gan o mi ìwo mọ́. Ìgbà tí mo rí pé bá a ṣe dé Mẹ́kà tán, ó ti kú òní tèmi nìkan, ó ti di tí gbogbo ayé ń gbó mọ́, tí wọ́n ń sọ mọ́, tí wọ́n ń rọ̀ mọ́, tí wọ́n ń dá láàmú, ìwà ọ̀rá filẹ̀ ìmọ̀ wò. Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú ṣe sí Saheed, ó ní àníyàn rí. Mẹ́ta ni mo fẹ́ sọ. Ìjọ tí ẹ̀yìn ọjọ́ bí ẹ̀ wá kò kó tó di pé màá sọ ìkẹta, ẹ jẹ́ n sọ kejì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé Alhaji Saheed Òṣùpá ló sọ fún mi pé Alhaja Kaola, ẹ wá lọ lead wa fún prayer ní Baitul Atik ní alẹ́ ọjọ́ tó kù ọ̀la tí August 8, gbogbo August 8 ni máa ṣe birthday, tí August 8 ó máa dín gbà tó di alẹ́ August 7, èmi ni mo lead rẹ̀ ṣe tawaf, gbogbo prayer tá a ṣe àti gbogbo alálàájì bá a ṣe pọ̀ tó kò kúrò láàrin wa. Tá a bá ń lọ, táwọn èèyàn bá fẹ́ fi oríṣiríṣi nǹkan fà á, tó bá dáhùn tó dáhùn tó dáhùn, yóò kàn tún padà lẹ́ẹ̀kan náà ni, yóò ní ẹ má wọrí, ẹ sọ bí tẹ́ wà, máa wá bá yín létà. Àwọn àjọ ṣe prayer yẹn. Saheed Òṣùpá ò kì í fojú kéré èèyàn, àmẹ́nìkan tó lé ní n tó sì fa líle ní àìlábòsí, òun ló jó le. Ẹlẹ́ẹ̀kẹta tí mo wá fẹ́ lórí ọdún tí mò ń sọ yìí náà, 2019, tálàjì Saheed Òṣùpá bá mi lọ sí hajj, mo ń sọ̀rọ̀ bàbá ẹ̀ kí n tó wá lọ sọ́dọ̀ Abdulkadir tí í ṣe ọmọ rẹ̀, kí n tó wá lọ sọ́dọ̀ àwọn àfáà pé kí kálukú ó ṣe sùúrù, kí kálukú ó tají. Ọlọ́run mọ̀ ṣe ọ̀rọ̀ wa lẹ́yìn tí wọ́n mọ̀ sọ pé ń tá a máa ronú pa a máa bá lálìjánnà, Ọlọ́run wọn jẹ́ wọ́n bá ń bò míì. Abádémùnà àkọ́kọ́ náà, kò sọ́dún kan tí Saheed lè bá mi lọ sí hajj, òní ò sponsor gbogbo oúnjẹ tá a máa jẹ ní Mùnà, Òní ò fún gbogbo alálàájì ló ń jẹ. That is number one. Ẹlẹ́ẹ̀kejì, ó wá di ọjọ́ kejì iléyá tá a darí sí Mùnà padà, àwọn à ń ṣe special prayer. Alhaji Murtada ẹ̀yìn àáfàá Bariga ó wà ń bẹ̀, àwọn àáfàá kan báyìí náà wà ń bẹ̀. Àwọn à ń ṣe dùá àti wọ́n ń ṣàdúà lọ. Mọ́níjà Alhaji Paso wá wá sí hajj. Ibi mọ̀ ń lọ nìyẹn. Ìgbà tí àwa bẹ̀rẹ̀ prayer, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe prayer fàlàájì Wàsíù Alábí Pasuma òun ni Alhaji Saheed Òṣùpá lábẹ́ tẹ́ǹtì. Ìjà wọn sì gbóná nígbà náà. Àwọn èèyàn wá bí léèrè pé kí ló dé tó fi ṣàdúrà fún? Ah, ó láburú kankan ò gbọdọ̀ ṣe Paso. Ó ní báburú bá ṣe Paso, ó ní bó lòun rìn sí. Ó ní ẹ sọ bẹ́ẹ̀ fún mi, ẹ rán mi létí, ẹjú mi ń we ibi mo fẹ́ rìn sí bí mo sì ibà kan bá ṣe. Bóun náà wọ́n sì máa ṣàdúrà fún mi nìyẹn pé nǹkan kan ò gbọdọ̀ ṣe mí. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe prayer fún ní Mọ́kà yìí, ó náà ló náà máa ṣàdúrà fún mi wípé nǹkan kan ò gbọdọ̀ ṣe mí. Ó ní ṣe wá rí mọ́níjà rẹ̀, ó lóyà sí Paso fàyà, ó lólóríire ni, ẹni èèyàn máa fọkàn tán ni. Wọ́n sì ń jà nígbà náà, tí ìjà wọn pẹ̀dí, tí ìjà wọn gbóná nígbà yẹn. Ó wá ṣe prayer yẹn, gbogbo alálàájì wá ṣe Allahu Akbar wípé ha, bẹ́ẹ̀ lómi bá ń bá yàn jà yóò dàbí ikú ní tí wọ́n mọ̀ gbáyé mọ́. Bẹ́ẹ̀ ni irú ìjà tí ó máa bàjà, wípé ẹ wo irú ìjà tí Alhaji Paso àti Alhaji Saheed Òṣùpá ń jà. Allahu Akbar. Ìyẹn mo kàn mọ́mọ́ fi ṣe àdílà wípé àníyàn tó o bá ní, ó ní dèédé iṣẹ́ tọ́lọ́run ó kó fún ẹ, ó ní dèédé ẹ̀san tó gbà nínú ayé, ó lẹ̀san tó gbà lórí ọmọ, ó lẹ̀san tó gbà lórí gbogbo tó o bá ṣe. Àníyàn rẹ ni number one. Tó o bá mọ kéwú, tó ń wo Lawhil Mahfuz, tó o láníyàn bu, kódà bọ́mọ rẹ fẹ́ da, ó ti fàníyàn bu ba tiẹ̀ jẹ́ tí òfin ní dáa. Gbogbo ẹ̀yin tẹ́ wá jà fà, ọ̀dọ̀ yín ni mo wá fẹ́ lọ báyìí. Ọ̀dọ̀ àwọn àfà ibẹ̀ ni mo fẹ́ lọ báyìí gẹ́gẹ́ bí Ummul Mu'minat. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ báwo lèmi àti yín ó ṣe ṣe pẹ̀lú òkè Ọlọ́run tó lù ọba àlékè ọlá kò tì wá tá a fi lọ́la? Àwọn olórin ní ayé títí wọ́n mọ̀ tó ti ń ní ọ̀run lọ. Àwọn olórin mọ̀ tó ti ń lọ́run. Àwọn olórin mọ̀ Olúwọba àlékè ọlá mọ̀ ṣàánú wọn. Àánú Ọlọ́run mọ̀ kún àwọn olórin. Àlùbáríkà mọ̀ pọ̀ lọ́dọ̀ wọn. Oríire mọ̀ pọ̀ lọ́dọ̀ wọn. Àwọn olórí ayé ní tí wọ́n kórí tó jẹ́ mọ̀jísà nínú sẹ̀mí àwọn olórí ayé ni pé òun ní rí kankan wọn kó bóra, wọn ní soge àṣejù nípa ọ̀rọ̀ ara bíbó. Ibi tó bá ti ń wo àwọn tí wọ́n ń pera wọn lólórin ẹ̀sìn tí wọ́n ti bóra kan ẹ̀jẹ̀, tí pé ìbóra wọn ò nọ́mà mọ́, àtọkùnrin àtobìnrin wọn, ọ̀wá ní rí àwọn olórin ayé kan kí wọ́n bóra. Ẹlẹ́ẹ̀kejì tá a bá wá ní aṣọ nípa iman, wọ́n wá ní ìgbàgbọ́ ju ẹni tẹ́yìn ó tún fẹ̀mí sí pàáfàá ni. Àwọn olórin ayé tún nígbàgbọ́ jù wọ́n lọ. Wọ́n mọ bàbàrà Ọlọ́run jù wọ́n lọ. Wọ́n mọ bọ́lọ́run ṣe tó àti bí ṣe máa ṣe àtẹ̀sán tí máa fún kó fún yàn lórí gbogbo ntẹ́dà bá ṣe. Àwọn olórin ọmọ ṣàlàyé bí Saheed Òṣùpá ṣe rí yẹn, tó bá bẹ̀rẹ̀ wáàsí fún yàn, ọmọ ra ilẹ̀ mú ni nígbà tí bá ń fi òun wo ohun tí ń fọ̀rọ̀ wọ́rọ̀. Nígbà ọba tó mú àdílà wá nínú kéwú, àwàdà lèyàn ó pè, yóò rò pé àwọn kéwú àròbọ̀ ní ké ni. Nínú sí tọ́mọ yìí ń ṣe lèyàn fi mọ̀ pé ẹlẹ́sìn ni àwọn èèyàn yìí, olùgbìyànjú ni wọ́n. Ẹ rí i pé ọ̀rọ̀ olórin kì í ṣe pọ̀ kàn wá, àmọ́ ti kàn wá ní ìsìn nítorí tí wọ́n ń produce lọ́mọ, torí tí ń jáde lára wọn lọ́mọ, torí ipa kan mọ́ wọn ń kó nínú ayé. Ó mọ̀ ti kàn wá, ó ti kàn wá. Ó ti di kí wọ́n máa fi ọ̀rọ̀ ẹ̀sìn kí wọ́n máa fi lọ àwọn ọmọ olórin, àwọn ọmọ téèyàn máa rò pé ayé ló tóbi lẹ́mìí wọn. Ẹnìkan wá sí òfófó kan fún mi nínú àwọn àbúrò mi lánàá. Wọ́n ní Alhaji Saheed Òṣùpá ní ọmọ òun kankan wọn bí dáa kó kọrin, ó ṣeé ṣe kó jẹ́rọ́ o. Ó ní ẹ sọ pé ọmọ òun kankan ò tó bẹ́ẹ̀ láti kọrin, pé Tójú ń kàn láyé ọmọ kò tó wá wọnú wàhálà bẹ́ẹ̀, kí wọ́n lọ ṣe nǹkan míì, kí kálukú lọ ṣe gbìyànjú. Ní tí mo gbọ́ nìyẹn, ó ṣeé ṣe kó jẹ́rọ́. Mi ìgbà ọ̀rọ̀ yẹn lóòótọ́, èyí ò mi ìgbà lóòótọ́, torí ẹ̀ ló fi jẹ́ khabar. Al-khabar imma an yakuna sadiqan aw kadhiba. Bí ọ̀rọ̀ bá jẹ́ ìròyìn, ó lè jẹ́ irọ́, ó sì lè jó òótọ́. Mi ìmọ̀ bóyá òótọ́ nìyẹn. Ní tí màá fẹ́ lò ó ní Abdulkadir ọmọ Saheed Òṣùpá tó gorí mímbàr tí ń ka alukur'an bíi kéèyàn ọmọ pọn lẹ́nu la, tí ń tú alukur'an bí ìgbọ́ jẹ́ pé wọn àti ànábì ni màláíkà Jibrilu kà fún ní nínú gáàrú ìrà, tí ń ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fáwọn èèyàn tí ara àwọn èèyàn balẹ̀. Ẹ wá mọ mòjíza tí mo rí lára ọmọ yẹn. Tẹ́ ẹ bá ṣàkíyèsí ọmọ yẹn lórí mímbàr, ẹ rí i pé ó ṣe irun rẹ̀, ó dì í ní àdìmọ́lẹ̀ lọ ẹ̀yìn, ó dì í ní àdìmọ́lẹ̀ lọ ẹ̀yìn, ó wá dé fìlà sí irun yẹn. Mo wá rántí ọjọ́ kan mo wà ní US, àtẹ̀mí àti bàbá àwọn Fàyímà, àwa ń kírun ní mọ́sálásí kan ní New Jersey. Ìmáàmù tí ó lead wa, ṣé ìmáàmù ni àbí bàbá àwọn Fàyímà dúró lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin yẹn? Ọkùnrin yẹn wá, ìmáàmù ni, ó wá, ó ṣe irun náà dirun, ó wọ kínní, ìdúró rẹ̀ ẹnìkan ò lè mọ̀ pọ́nmọ́ Fatia nígbà tó ti ẹnu bọ inú Alukur'an. Ó wá ti rí appearance bàbá Fàyímà, ó ti rí ṣe rẹ̀ pé kò feel okay lórí bóun ṣe rí. Ó wá call bàbá Fàyímà, ó ní, "My brother," ó ní, "kí ló dé tó fi ń ṣe bẹ́ẹ̀ yẹn tí yóò fèsì?" Ó ní ìbẹ̀rù Ọlọ́run yàtọ̀ sí tẹ̀ ń wò yẹn. Ó ní gbangba kọ́ lèèyàn wà, kọ̀rọ̀ lèèyàn wà. Ẹ má fi bẹ́ẹ̀ bá ṣe rí èèyàn ní gbangba George bí kọ̀rọ̀ ẹ̀ bá ṣe rí. Ẹlòmíì máa lè, ó lè display ní gbangba tó jẹ́ pé bí kọ̀rọ̀ ẹ̀ ṣe rí, olùbẹ̀rù Ọlọ́run tó jiná ni, tó dénú ni. Ẹ wo ohun tí mo fẹ́ lò rèé, ẹ̀yin àáfàá, ẹ̀yà àjọ amójútó àwọn àkẹ́ Ọlọ́run wa, ẹ̀ wá jẹ́ amójútó ọmọ nítorí ọ̀la, ẹ̀ wá jẹ́ àṣètò lórí bá àmọ́ owó ṣe lọ́la, ẹ̀ wá jẹ́ àṣètò lórí bá àmọ́ owó ṣe lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ilé àáfàá ni ò ṣe é tọ́ka sí, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n bí ń bẹ̀ ni wọ́n ti ya yàkuyà, òun ni wọ́n ti ya tọ́ọ̀gì. Ẹ wá dákun, ẹ jẹ́ kó jẹ́ wípé àpèjúwe rere òun náà ọmọ tiwa náà máa jẹ́. Ẹ wo báwọn olórin ṣe ń tọ́ ọmọ, torí gbogbo wọn ni wọ́n ti di bàbá, grandpa ni wọ́n. Àyíṣà Saheed Òṣùpá táwọn wí, grandpa ni. Alhaji Paso, grandpa ni. Gbogbo wọn ni wọ́n ti di bàbá bàbá, torí ipá àwọn ọmọ wọn ti ń bímọ, wọn kì í sọmọ kékeré. Ẹ wá wo bí wọ́n ṣe ń tọ́ ọmọ, ẹ wo báwọn ọmọ wa ṣe rí. Ọlọ́run ní li mithli hadha falya'malil 'amilun. Ẹ wá dákun, ẹ wo àpèjúwe, ẹ wo àpèjúwe, ẹ wo ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá tó ní tó bá di akhiru zaman, àwọn unexpected things, àwọn tẹ́ẹ̀rò òun náà lẹ́ẹ̀mọ́ rí tí ó máa jẹ́ àjíb. Ní tí wọ́n ń pè ní àjíb ní àwọn nǹkan àrísẹ́ mọ̀. Ibi tẹ́ ẹ ti rò pé kò sí nǹkan kan bẹ̀, ibẹ̀ lẹ́ẹ̀ ti máa rí àwọn mẹ́rìírí. Ibi tẹ́ ẹ ti rò pé àwọn eléyà wọn ronú àti lẹ́yìn, àwọn yẹn lẹ́ẹ̀mọ́ bá lẹ́yìn tí ó lẹ́yìn. Àwọn tẹ́ ẹ fẹ̀mí sí pé wọ́n á lẹ́yìn yẹn, àwọn gan wá ní ọ̀pọ̀lọpọ̀ wọn wà lófìfo. Nígbà ó jẹ́ pàáfàá mi gan, ayé rẹ̀ ò ṣe é tọrọ. Báwo ló ṣe fẹ́ bímọ tí ó wúlò? Ẹlòmíì nínú àáfàá kò ṣeé súnmọ́. Inú Alukur'an, Ọlọ́run ní atamuruna nasa bilbirri. Ọlọ́run ló mọ iye àwọn àáfàá tẹ́ pé wọ́n ń polówó bẹ̀rù Ọlọ́run lóòótọ́, wọ́n ń pa àwọn èèyàn sákìyèsí lóòótọ́, wọ́n ń ṣe wáàsí tẹnu wọn dùn. Wa tansawna anfusakum, wọn rórí ara wọn, wọ́n gbàgbé ara wọn, wọ́n ti ń jayé ọmọ máyé, wọ́n sì ṣe káwọn ọmọ wọn lọ́la. Ìwà wọn ọjọ́, ìṣe wọn ọjọ́, wọn fọmọ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní wa antum tatluna alkitaba, àwọn ẹ̀dẹ̀ ni wọ́n ní tírà lọ́wọ́ tí wọ́n ń ṣàlàyé ẹ̀ fún gbogbo ayé. Olúwa ní afala ta'qilun, ẹ̀ wá rí pé wọ́n lóye, wọ́n ṣe làákàyè. Ẹ̀ yóò àjẹ́ ronú.
Ẹ̀yà àjẹ́ ronú, ẹ̀yà àjẹ́ amọ̀ntà ń ṣe. Ẹ wo Abdulkadir, Hafiz ni, alim ni, alama ni, imam ni, ẹni tó há Al-Qur'an, ẹni tó ní mímọ̀, ẹni tí màá rẹ̀ tún jìdò tó nítumọ̀. Al-Qur'an wa adilat al-hadith, series of hadith, oríṣiríṣi ọ̀rọ̀ àwọn òkàmá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn ulama, ó fi ń ṣe àdílà lórí mímbàr fún àwọn èèyàn tó ń pass message fún. Ọmọ Saheed Òṣùpá olórin, ọmọ Saheed Òṣùpá, ọmọ Saheed Akóredé Òṣùpá, Abdulkadir Okunola Àkànní, òkì rẹ̀ làkànní, ọmọ táwọn wí oríkì rẹ̀ nìyẹn. Ẹ̀yà àjẹ́ àrònú ká máa ń tà ń ṣe, kọ́lọ́wọ́n bá lékè ọlá kó jọ kó má padà lẹ́yìn wa. Ọlọ́run dákun kó jọ kó má pohùn ṣe má. Ẹ jẹ́ kí wọ́n á ṣe dùáwò kí n ṣàlàyé fọmọ yìí. Ọlọ́run kó jọ kó wọlá pé o ti di ọmọ gbogbo ayé, o ti di ìdùnnú gbogbo ayé, o ti di ayọ̀ gbogbo ayé. Abdulkadir, Ọlọ́run ní sí ọ ní ìbànújẹ́ fún wa. Bá a ṣe ń wò ó nínú wa ń dùn, kò sí olóríire tínú rẹ̀ ó máa dùn, kò sí abiyamọ tínú rẹ̀ ó máa dùn sí ọ. Ọlọ́run ní bínú sí ọ, Ọlọ́run ní jẹ́ kó rà padà sí ibú, Ọlọ́run ní jẹ́ á fi gbogbo yín ṣàwátì. Àlékún nínípín, àlékún lílọ́dọ̀, àlékún wíwúlò, àlékún jíjẹ́ èèyàn, àlékún mímọ̀, àlékún àlùbáríkà, àlékún oríire, àlékún ìdùnnú yóò máa jẹ́ tiẹ̀. Ọlá nàbí wa Muhammad. Ọlọ́run ní fi ọ́ pa wá lẹ́kún, Ọlọ́run ní fi ọ́ lá wa lójú, Ọlọ́run ní fi ọ́ lá bàbá rẹ lójú, Ọlọ́run ní fi ọ́ lá ìyá rẹ lójú, Ọlọ́run ní fi wọ́ lá gbogbo àwa tá a jábí amọ́ lójú. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad. Ọlọ́run kò wọlá pòun ló ṣe ọ́ ní dùnnú fún wa, ó ti di ìdùnnú wa, ó ti di ayọ̀ wa. Kó keep on on your program, on your lecture. I'm sure yìí pé very soon, bóyá ni Saheed Òṣùpá ò ní di bàbá alásàlátù ńlá, because láti gbogbo àsìkò tán àmọ́ yìí bá lọ sálámọ̀ sí bàbá wọn, wọn ní mọ̀ sọ nǹkan mi fún bàbá wọn ju wá sí lọ pé, "Mom, daddy, in fact, I want you to change. It's compulsory for you. You have to change. You need to change. I think, do you leave this thing? I don't." Wọ́n máa sọ bàbá wọn pé àwọn láìkí orin yẹn, wọ́n padà máa sọ. Tálà Saheed Òṣùpá wàá di alásàlátù. Ọlọ́run bá ṣe ìkẹ́ fún Alhaji Barrister. Alhaji Barrister ni wọ́n promise pé àwọn padà di bàbá alásàlátù káwọn tó kú láyé. Mo mọ̀ pé nǹkan yẹn ó padà di ìmúṣẹ fún Alhaji Saheed Òṣùpá látara àkí Ọlọ́run tó lu ọba àlékè ọlá fún yìí. Ọlọ́run fi ráàmọ̀ sára Alhaji Saheed Òṣùpá, Ọlọ́run fi kùrẹ́tà ayúnì sọ́dọ̀ Alhaji Saheed Òṣùpá, Ọlọ́run bá fún Alhaji Saheed Òṣùpá ní zina. Gbogbo ohun tí adjective tí mò ń kálẹ̀ yẹn, ara àwọn ọmọ yẹn ni o, sọ́dọ̀ bàbá wọn tó bí wọn àti ìyá wọn tó bí wọn. Lọ́dọ̀ ara àwọn ọmọ yẹn òun ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ ò kì í ṣe ọ̀tá bàbá wọn, wọn ì ṣe àdúwò ńlá. Ọmọ yẹn ò kì í ṣọ̀tá Ọlọ́run, wọn ì ṣọ̀tá àwọn òbí wọn, wọ́n jẹ́ ọ̀rẹ́ àwọn òbí wọn. Wọ́n wá ní àgbìyèlé sọ́dọ̀ Ọlọ́run, wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run bizat. Ẹ̀rí pàánù Ọlọ́run tó tóbi ni, ẹ̀rí póríire tó tóbi ni, ẹ̀rí pé dùnú tó ga ni. Ọlọ́run bá àlekè ọlá kò ní sàwọn ọmọ ní ìbànújẹ́ fún wa. Ọlọ́run ní inna hadhihi tadhkira faman sha'a ittakhadha ila rabbihi sabila. Eléyìí wáàsí ló jẹ́, eléyìí wáàsí ló jẹ́, ìtanijí tí wọ́n ń pè ní tẹ̀m̀bí òun ló jẹ́ fẹ́mi pẹ̀lú yín láti keep on good, ká lè mójútó àwọn ẹ̀kẹ́ Ọlọ́run tọ́lọ́run fún wa, ká mójútó àwọn ọmọ wa àtàwọn ọmọ wa bìnrin àtàwọn ọmọ wa kùnrin, ká mójútó wọn, ká mọ̀ wípé ọmọ yìí àwọn náà lọ́la wa, ká ọmọ yìí ó ti máa dára rẹ̀ lójú ẹ̀mí wa. Ọlọ́run fi bẹ́ẹ̀ ṣe sàrà fún wa. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad. Alhaji Saheed Akóredé Òṣùpá, ò ní nájà ẹkún láyé o, ò ní nájà àbànújẹ́ láyé o, ò ní nájà òsè láyé. Ọlọ́run wọlá pé àtọ̀ rẹ làwọn ọmọ yìí, oríire rẹ làwọn ọmọ yìí, ìdùnnú rẹ làwọn ọmọ yìí, wọn ní padà di ìbànújẹ́. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Èyí ò lè yóò fi mọ̀ páwọn obìnrin rẹ wò làlàyé Saheed Òṣùpá fàyà kẹ́láyà. Ẹ wo bá ọmọ ṣe rí, Pẹ̀lú ògo Ọlọ́run, oríire náà ò ní dúró, ìdùnnú yẹn ò ní dúró, àlùbáríkà yẹn ò ní dúró, dáadáa yẹn ò ní dúró. Abiyamọ kan tọ́jà àfa ò gbọdọ̀ rí ọmọ Saheed Òṣùpá kó má sọ̀rọ̀ lórí ẹ̀. Wàláhì tàlá, olóríire kan ò lè rí wọn nínú dáhìn nínú olùpèpè sójú ọ̀nà Ọlọ́run. Ọjọ́ yẹn tí mo rí, mò ń gbọ̀n ni. Mo wà ń pe àwọn èèyàn pé ẹ̀yin yẹn wá, ẹjọ́, ẹ wá bá mi wo kínní, ẹ wá bá mi wo ọmọ yìí, ẹjọ́ ọmọ ta ni wọ́n pè? Wọ́n lọ́mọ Saheed Òṣùpá ni. Congratulations, my brother. I really appreciate God in your life. I appreciate you too. I appreciate your talent. I appreciate your personality in the society, in our society. I really appreciate you. Ọlọ́run bá àlékè ọlá yóò ṣàlékún rírì. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta at-tawwabur rahim.